Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn mi níbi gbogbo tẹ́ bá ti ń wò mí. Ṣàlàáfíà lẹ wà? Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Ẹ káàbọ̀ sórí ètò Àkọ́mọlédè, ìkànnì tá a ti ń sọ nípa èdè àti àṣà ilẹ̀ Yorùbá. Ṣàlàáfíà mo bá yín? Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ ẹbí Akọ́mọlédè, tẹ́ ti subscribe, tẹ́ ti comment. Tẹ́ bá comment náà, ara ẹbí ni yín. Ṣùgbọ́n comment nìkan kò wà ní ṣe. Mo fẹ́ kẹ́ ẹ subscribe sí channel. Ìdí náà ni tẹ́ bá ṣàkíyèsí, ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ comment máa béèrè, "Ṣé ẹ ti subscribe o?" Ẹ ṣé gan ni, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò dẹ̀ ní di. A máa rí yín bá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ọjọ́ mélòó sẹ́yìn, mo fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan lórí ìkànnì yìí. Mo fẹ́ fún yín ní àwọn ẹ̀bùn kọ̀ọ̀kan. Mo dẹ̀, ọwọ́ yín ló dẹ̀ kù sí. Ẹ̀bùn wà nítòsí mi níbí. YouTube sọ fún mi wípé tó bá ti pé 1,000 subscribers ni màá tó lè ṣe. Ẹ ti rí bẹ́yẹn pé èyí tó pọ̀ jù ọwọ́ yín ló wà. So ẹ tẹ red button yẹn. Ọ̀fẹ́ ní ìgbàlà, kò ná yín ní nǹkan kan. Mo ní kí n wá fún yín ní àbọ̀ nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti bí ọjọ́ mélòó kan láti oṣù kọkànlá ọdún tó kọjá. Ó ṣe ni láàánú pé Ọ̀gbẹ́ni Timothy Adégòkè Olúdáre, bóyá ẹ gbọ́ nípa case yẹn tí a gbọ́ pé wọ́n pa ní ilé èrò kan nífẹ̀ẹ́. Olúdáre jẹ́ ọmọ ilé ìwé, ó ń kẹ́kọ̀ọ́ àgbà, masters degree ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University nífẹ̀ẹ́, èyí tí gbogbo wa mọ̀ sí OAU. Ní ọjọ́ keje oṣù tó kọjá ni ìròyìn kan ní lára wípé ààrí mọ́. Ìyàwó Timothy ní a dẹ̀ ìwádìí dẹ̀ tẹ̀síwájú, àwọn ọlọ́pàá ṣàwọn ìwádìí kankan. Mo wá ní kí n wá jábọ̀ àwọn ìwádìí táwọn ọlọ́pàá ṣe. Ó ṣe ni láàánú pé ilé olùdarí ẹni tó ní ilé èrò yẹn nìyí, Rahman Adédoyin. Ẹni tó ní nìyẹn. Ìgbà tán ọ̀rọ̀ yẹn pọ̀, mo dẹ̀ mọ̀ pé ẹ ti gbọ́ nípa ẹ̀ náà. Èyí tó tiẹ̀ wá ṣe pa, èyí tó wá, a mọ̀ pé ẹni tó ti kú ti kú, ṣùgbọ́n èyí tó wá dùn ni, tó dùn mọ́yàn nínú báyìí ni wípé a ti rí, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọ̀gbẹ́ni Oríyọmí Hamzat, àwọn tó ń ṣe olùdarí Rescue Mission. Wọ́n gbé ọ̀rọ̀ yìí ṣe rí, wọ́n jà fitafita láti rí pé kí àṣírí àwọn tó ṣe ikú pa Adégòkè kó tú. Màá fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí. Tá bá ti wò ó tán, màá wá padà wá láti ṣe atótónu díẹ̀ sí i, nítorí fídíò mi fẹ́ kó pọ̀ rárá. Ṣé ẹ rántí? Mo ní mi fẹ́ máa dá yín lágara lórí ìkànnì yìí. A kàn ṣe ní lérèfé. Ó yẹ já lọ.
Àṣírí ti tú o. Àṣírí ti tú, àti mẹni tó pa Timothy. Àṣírí ti tú, àti mẹni tó pa Timothy. Àṣírí ti tú, àti mẹni tó pa Timothy. Àṣírí ti tú. Ìmọ̀ bẹ́ẹ̀ wọ́n máa ń share YouTube. Ah, mo è share rẹ̀ ayé mi o. Ìbá ní ẹ mọ́ bá ń share rẹ̀ ni. Ẹ wo, ẹ copy link yìí. Tẹ́ bá ti copy link yìí, ẹ bá mi gbé sórí Facebook yín, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi gbé sórí WhatsApp, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi gbé sí everywhere, ẹ bá mi share rẹ̀. Mi ò ní fi kankan sí, no restriction. Gbogbo bloggers ayé pátápátá, mo kí yín, ẹ ṣé, ayé yóò ní bàjẹ́. Ẹ̀yin tó ní Facebook, ẹ̀yin tó ní YouTube, ẹ̀yin tó ní Instagram, ẹ wo ibikíbi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé story Timothy tó fi débi tó dé yìí. Ah, tó bá wà nínú destiny yín tẹ́lẹ̀ wípé ẹ sunkún ọmọ, Ọlọ́run á wo èyí tẹ́ ẹ ṣe yìí, ẹ ní sunkún ọmọ.
Irú ikú tó pa Timothy kò ní pọ̀ ọmọ yín. Àṣírí ti tú, àṣírí ti tú, àti mẹni tó pa Timothy. Àṣírí ti tú, àti mẹni tó pa Timothy. Àṣírí ti tú. Ah, ọ̀gá ọlọ́pàá Dísù, ayé yóò ní bàjẹ́. IG, ayé yóò ní bàjẹ́. His Excellency the President, Federal Republic of Nigeria, bàbá wa Muhammadu Buhari, thank you, sir. Gbogbo ẹ̀yin the timber and caliber, the mahogany, ẹ̀yin tó yẹ pé ẹ̀yin lẹ̀ ń jẹ́lu, ẹ̀yin tó jẹ́ pé ìtẹ́ ẹ bá tẹ̀ nílẹ̀ yìí, ẹ tẹ̀ ẹ́ gbé, tí ẹ wá fẹsẹ̀ tẹ investigation ikú Timothy. Ah, ẹ ṣé o, ẹ ṣé o. Àwa ti mẹ́tọ́ pa Timothy o. Àṣírí ti tú, àti mẹ́ni tó pa Timothy. Àṣírí ti tú, àti mẹ́ni tó pa Timothy. Àṣírí ti tú, àti mẹ́ni tó pa Timothy. Àṣírí ti tú. Ah! Mo sọ̀rọ̀ nípa call log. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo tẹnu mọ́. Mo sọ̀rọ̀ nípa CCTV. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo tẹnu mọ́. Ìjẹ́ mọ̀ pé èèyàn kan ń bẹ tó ń ṣiṣẹ́ ní yunifásitì kan nífẹ̀ẹ́, tó jẹ́ pé láti jọ́ta àti sọ̀rọ̀ Timothy, ó dẹ̀ lọ school, ó dẹ̀ lọ ibiṣẹ́ lójoojúmọ́, wọ́n dẹ̀ jọ pa Timothy ni. Ha! Ayé mọ̀lẹ́ o. Ojoojúmọ́ ló ń lọ ibiṣẹ́, ó ń ṣiṣẹ́ normal normal. Wọ́n jọ ń jókòó, wọ́n jọ ń sọ̀rọ̀ wípé Adédoyin ò dẹ̀ lè ṣe o. Abẹ́rẹ́ nǹkan tó sọ pa Adédoyin ni àwọn èèyàn tí wọ́n mọ̀ ọmọ Adédoyin wá tún ní, Mr. Lágbájá, ẹ wá rí nǹkan tó ṣẹlẹ̀. Mr. Moshood, abẹ́rẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀ ni. Wọ́n mà ní tí wọ́n mà ní Adédoyin pààyàn, kí lẹ rí sí i? And never, kò lè ṣẹlẹ̀. Adédoyin ò lè pààyàn síbẹ̀ yìí náà mọ̀. He's a complete gentleman, ó make owó ẹ̀ ní hard working man, this, that. Masudi, Masudi, Ọlọ́run o. Ah, ó wà nílé ẹ̀kọ́ gíga yunifásitì tí ń bẹ nífẹ̀ẹ́. Ha! Call log Adédoyin, call log Adédoyin, mò ń bọ̀, sáwọn yẹn ti dé. Call log Adédoyin, ó reveal ẹ̀ fún wa wípé ní ọjọ́ tí wọ́n pa Timothy tó, Ọlọ́run mi ò, ó make àwọn call kan. Gbogbo àwọn tó make call sí, ẹsẹ̀ wọn mì lórí matter yìí, àwọn náà involve. Investigation reveal fún wa. Presently, à ń lọ court. Ọlọ́run ṣeun. Ṣùgbọ́n ètò ẹ̀jú bẹ́ẹ̀ tí wọ́n ní ká kọ́kọ́ sọ fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ibi ìlúkìlú tẹ̀ bá wa, ah, àbí kì í ṣe báyìí ni. Ẹni tó bá bá wa rí Timothy, ẹni tó bá bá wa rí Abdulrahim Adédoyin, máa fún ní 200,000. Èmi nìkan máa fún ní 200,000. Ẹni tó bá bá wa rí Abdulrahim Adédoyin tó fún wa ní link ibi tó wà ní Ghana, níbi tó wà ní Ghana yẹn, tó àtọ́ ọmọbìnrin tó máa ń jáde lálẹ́ yẹn, èmi tẹ́mi mọ̀ nìyẹn o. Ẹlòmí adẹ́rẹ́ tó fún wa 2 million o, adẹ́rẹ́ tó lè fún wa jù bẹ́ẹ̀ lọ́bọ̀. Èmi o, màá fẹ́ ni ẹ ní ₦200,000. Èmi fúnra mi màá fẹ́ ni ẹ ní ₦200,000. Ẹ tó bá bá wa rí Abdulrahim ọmọ Adédoyin, ẹ tó bá bá wa rí, èmi á fún ní ₦200,000 lápò ara mi fúnra mi màá fún. Mi ò lówó, ṣùgbọ́n justice delay is justice denied. Ó ti ń pẹ́ jù. Àwọn ọlọ́pàá yìí dẹ̀ ń ṣiṣẹ́ like never before láti make sure pé òdodo ó dúró lórí ọ̀rọ̀ yìí. Àwa ń rọ̀ yìí torí Ọlọ́run, ẹnikẹ́ni tó bá lè bá wa rí Abdulrahim ọmọ Adédoyin, ọmọ Dr. Abdulrahman Adédoyin Adégòkè, tó ní Oòduà University, tó ní Siri Polytechnic, tó ní Hilton Honor Hotel, tó ní Hilton Resort Hotel àtàwọn nǹkan míì tó pọ̀ rẹpẹtẹ, tó ní yunifásitì Ghana, tó ní káàkiri. Àṣírí ti tú o.
Àṣírí ti tú o, wọ́n sì sọ fún yín bó ṣe tú gangan lónìí. Ní nǹkan bí ọwọ́ aago 12 òru ni wọ́n pa Timothy. Dr. Adédoyin, àwọn èèyàn tá a rí nìyẹn o. Wọ́n gbé Timothy sẹ́yìn mọ́tò, wọ́n dẹ̀ wá jáde. Ní aago 12 òru ni wọ́n pa Timothy. CCTV tá a béèrè fún result ní ẹgbọ́n yẹn o. Àti mẹ́ni tó pa Timothy, àṣírí ti tú. Gbogbo ẹ̀yin blogger tẹ́ ń pè mí lórúkọ oríṣiríṣi.
Yorùbá sọ wípé orí yéye ní mògún ta ìṣẹ̀lú pọ̀. A ṣàkíyèsí, a gbọ́ wípé kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí, torí ibi tán lọ sin Ọ̀gbẹ́ni Timothy sí, wọ́n ní ibẹ̀ náà máa ń sin àwọn tán bá ti ṣe iṣẹ́, tán bá ti lò fún iṣẹ́ bẹ́ẹ̀ yẹn sí. Mo lérò wípé Ọ̀gbẹ́ni Oríyọmí Hamzat, mo lérò wípé wọ́n ní, mi ò, tí ọlọ́pàá Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ń ṣiṣẹ́ o. But mo lérò wípé wọ́n ní copy CCTV videos yẹn dání, nítorí kó má bàa di ọ̀la, ká má bàa tún máa gbọ́ pẹ́pẹ́ sí o, ó ṣe rí ni o, bọ́mọ ò ṣe ṣe orí ni o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti rí òkodoro ọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ yẹn ti ṣẹ̀ wá. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, èèyàn wa? Àwọn tó bá wà ní, àwọn tó bá ń ṣe iṣẹ́ hòtẹ́ẹ̀lì tán lówó bíi ti Adédoyin, tí wọn ò búrẹ́kẹ́ bíi ti Adédoyin, ìjẹ́ èrò kan á máa sọ pé, "Ah, ṣebí iṣẹ́ náà ta, ṣebí iṣẹ́ kan tá jọ ń ṣe náà ni, báwo lọmọ tiwa ṣe ṣorí?" Òun ni Yorùbá fi máa ń sọ wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin. Ọ̀gbẹ́ni Adédoyin ní ìgbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹ̀, wọ́n mú wọn, wọ́n tún bail wọn, wọ́n ṣe oríṣìíríṣìí. A gbọ́ báyìí wípé Babangida, I mean, Buhari, ó ti sọ wípé kán pé kò sẹ́ni tó wà ní, gbogbo àwọn tó bá wà nídìí ọ̀rọ̀ náà náà máa jìyà. Àṣà, a lérò wípé eléyìí ò jẹ́ nǹkan tó jẹ́ political statement, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé wọ́n á sọ̀rọ̀ báyìí, àbá lọ, àbá bọ̀, wọ́n á tún yí mọ́ gbogbo ìlú lọ́wọ́. Ọ̀gbẹ́ni Adédoyin nìyẹn pẹ̀lú Ọ̀gbẹ́ni Timothy. Nígbà tí èèyàn bá gba ilé èrò tó sanwó lé lórí, ǹjẹ́ kò yẹ kí ọkàn Olúwa ẹ̀ balẹ̀ wípé òun á sùn, òun á jí, òun á dẹ̀ lọ ṣe iṣẹ́ tó, òun á dẹ̀ lọ ibi tó yẹ kó òun lọ? Àwọn tó wà ní ìlú òkèèrè, tán wà lókè òkun, tán jọ́mọ Nàìjíríà, ẹ̀rù ń bà wọ́n àti wálé. Tán bá ti lè wá, ọ̀pọ̀lọpọ̀ wọn ló kọ́ ilé, tán fa ilé jọ sí Nàìjíríà. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n jínigbé lénìí, wọ́n pani lọ́la, oníkálukú wọ́n lọ ń dé sí hòtẹ́ẹ̀lì. Ṣé àwa sọ pé hòtẹ́ẹ̀lì 18,000 plus, torí a gbọ́ pé 18,000 plus náà ń gbà lọ́wọ́ Ọ̀gbẹ́ni Timothy, wọ́n dẹ̀ sanwó ọjọ́ 2. Ṣé àwa sọ pé ọkàn èèyàn ò ní balẹ̀ sí hòtẹ́ẹ̀lì 18,000 plus ni? Tó bá jẹ́ àwọn gbàrọ̀gùdù hòtẹ́ẹ̀lì náà lọ gbà, ilé èrò náà lọ gbà, bóyá oní 2,500, àwọn èèyàn lè sọ pé, ṣé òun náà, ṣé ó lè rò pé nǹkan dáadáa máa ti inú irú bẹ́ẹ̀, irú hòtẹ́ẹ̀lì bẹ́ẹ̀ jáde ni?
Ibo làwọn èèyàn wá fẹ́ sá pamọ́ sí? Ta ló safe? Ta làbò wà lórí ẹ̀ ní Nàìjíríà? Ó ṣe ni láàánú pé eléyìí ṣẹlẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà la fi máa ń kọ́gbọ́n. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kí ìyàwó yín mọ̀ yín. Mi sọ pé ẹ jẹ́ kó mọ̀ pé Túndé ló ń jẹ́ o, Dayọ̀ ló ń jẹ́ o. Ẹ jẹ́ kó mọ ìrìn yín. Tí ó bá jẹ́ ìyàwó Timothy tó sọ pé ọkọ mi ò kọ́ lélẹ̀, kó á bá mi sọ̀rọ̀ lórí fóònù tó ń pè é, iṣu ìbá ti kú, ọbẹ̀ ìbá ti bẹ́, kán tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Obìnrin yìí ló ń pe nọ́mbà ọkọ ẹ̀. Òun ló kó àwọn receipt hotel yẹn jáde ibi tó ti dé síbẹ̀ rí, kì í ṣe ìgbà àkọ́kọ́ tó máa dé síbẹ̀ ní. So ẹni tó mọ̀ lótẹ́ẹ̀lì yẹn ni. Orí wo ò ní gbàbọ̀dè. Wọn ò ní, wọn tó bá pinlẹ̀ ibi fún wa, ẹ̀dá wa ò ní gbà á. Mo mọ̀ pé wọ́n á ti wo ọmọkùnrin pé ó ń dé síbí tẹ́lẹ̀, wọ́n á plan fún un. Receipt tí ìyàwó Timothy kó síta pé ó ti dé síbẹ̀ rí, bẹ́ẹ̀ náà ló lóun máa dé sí, tó kó fáwọn ọlọ́pàá, òun náà fi lọ ṣe ìwádìí. Nítorí hòtẹ́ẹ̀lì wọ́n ti kọ́kọ́ sọ pé àwọn ò rí, kò dé sọ́dọ̀ wọn. Ibi tó korúkọ sí ní hotel log, wọ́n já kúrò. Receptionist hotel tó ń gba 200,000 lóṣù. Owó tí àwọn tó ń ṣiṣẹ́ ní Nicole Hilton ò gbà. Owó táwọn tó ń ṣiṣẹ́ ní Sheraton Hotel tán ò gbà. Hotel tó wá wà nífẹ̀ẹ́ tó ń san 200,000 lóṣù fún ẹ. Ẹ ti mọ̀ wípé owó mẹ́numọ́ náà ń san fún receptionist yìí. Ẹ ti mọ̀ wípé owó bójú ẹ̀ bá rí, ẹnu ò gbọ́dọ̀ sọ náà ń san fún. Tí Timothy bá jẹ́ onírìn àrè, ìyàwó ẹ̀ kàn lè ní, "Àwẹ́, bó ṣe ń rìn nìyẹn, mi ìgbúrò ẹ̀ jẹ́ ọjọ́ tó bá tún yọjú." Òun fi ń sọ fún ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kí ìyàwó yín mọ̀ yín. Ẹ lè fẹ́ obìnrin tán, kẹ wá fẹ́ tán kó di ọ̀tá yín. Òun ló ń ṣe báyìí, òun ló ń ṣe mí, òun ló ń ṣe. Ó ṣáà gbà láti fẹ́ ẹni láti bẹ̀rẹ̀. Ọlọ́run á dẹlẹ̀ fún ẹ̀yin ìgbà tán ní wọn ò rí. Ìgbà táwọn ọlọ́pàá Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ń ṣiṣẹ́. Tán bá fẹ́ ṣiṣẹ́ náà máa sọ pé wọn ò rí nǹkan kan. Ìgbà tán lọ wú àwọn hòtẹ́ẹ̀lì, wọ́n ti lọ sin ọmọkùnrin yìí. Pé ó kú ni, àwọn wá sí. Àá. Ṣé ẹ̀yin lẹ bí ẹ ni? Téèyàn bá dé sí hòtẹ́ẹ̀lì yín tó kú, ta ló yẹ kẹ́ ẹ pè? Ṣèbí àwọn ọlọ́pàá ló yẹ kó kọ́kọ́ fi tó létí. Èèyàn lè ní heart attack lóru, Ọlọ́run má jẹ́ ká rí, kò ṣe déédé. Ó ń ṣẹlẹ̀. Ara ẹni tó sùn láàárọ̀ tí ò jí lálẹ́ tí ò jí mọ́ láàárọ̀ nínú ilé ara ẹ̀. Ṣùgbọ́n kí ló dé tẹ́ lọ sí? Wọ́n wé aṣọ hòtẹ́ẹ̀lì mọ́ lára wọn lọ sí. Ọ̀gbẹ́ni Timothy fi ọmọ mẹ́ta, ìyàwó àti ìyá àgbà sílẹ̀. Mo fẹ́ fi fídíò yìí hàn yín. Mr. Hamzat, ẹ ṣé gan ni o. Mr. Oríyọmí Hamzat, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Gbogbo nǹkan yín tó mí àti tí ò mí kò ní bàjẹ́. Mo fẹ́ fi, torí wọ́n lọ kí màmá olóògbé Timothy. Mo fẹ́ fi fídíò yẹn hàn yín sìn.
Tó ti tú síta. Tó bá dájọ́ kan nísìn bẹ́ẹ̀, wàláhì á ba Nàìjíríà lórúkọ jẹ́. Adájọ́ tó bá dájọ́ yẹn gan kò lè fara re lọ. Mo rò pé yé yín sọ, ẹ fọkàn balẹ̀. Ìtọ́ lọ ń gbé wá ní ẹgbàá bẹ́ẹ̀ kẹ́ sọpẹ́ lọ́dọ̀ náà. Mo rò pé yé yín mà, Ọlọ́run á ṣe dáadáa. Ju Timothy lọ. Lágbára Ọlọ́run. Tí wọ́n bá máa ṣe fún yín jẹ ju Timothy lọ. Tí wọ́n máa máa wá ṣe dáadáa lójú ayé yín ju Timothy lọ. Mo rò pé yé yín. Òkú Timothy náà ò ní sùn. Á máa wà lẹ́yìn gbogbo wa. Ọlọ́run á máa wà lẹ́yìn wa.
Bàkó táyà Quran, Muslim lèmi. Ọlọ́run ní iṣẹ́ àsọ́bà tó mo sì bá tún kọ́lù iná líláì wà iná lẹ̀. Tí n bá gbé ìbànújẹ́ bá yín, ẹ sá sọ pọ́dọ̀ Ọlọ́run ló ti wá. Gbogbo ẹni tó bá ti sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló máa padà gbé dùnú bá wọn. Sóye yín mà, ẹ sá ṣe báyìí. Ní gbogbo ìgbà tẹ́ ẹ bá rántí, ẹ máa dúpẹ́ fọlọ́run ni. Alápàdúpẹ́ ni o, kò sí ní tá lè ṣe sí i. Ṣé wá lẹ́yìn tó ṣe ní tó ṣe yìí, àṣemọ wọn ni wọ́n ṣe lágbára Ọlọ́run. Àṣemọ wọn. Nígbà míì, àjèdè kì í jẹ́ ẹ̀kan kó dáwọ́ dúró. Bọ̀ ìkan lajédé máa jẹ́ gbẹ̀yìn. Àjẹgbẹ̀yìn wọn ni wọ́n jẹ. Ṣé wá ní pẹ̀lú bàbá tó wà lẹ́yìn wa, bàbá yìí? Àwa náà dẹ̀ tún gbé wọn, àwa náà wà lẹ́yìn wọn, àwa náà tún wà lẹ́yìn wọn.
Bẹ́ẹ̀ ni o, àjọ ń ṣe ni o.
Mo rò pé yé yín. So a lè kọ́ ẹni tó lè ṣègbè Nàìjíríà yìí bá ṣe wà yìí. Torí pé àwọn náà ti rí pé táwọn gbé kọjá bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó tètè fi Oríyọmí Hamzat ṣe sábàbí. Ẹ̀dẹ̀ kárí tẹ̀ tètè lọ sọ́dọ̀ wọn. Torí gbà tẹ́mi rí case yẹn, ọ̀dọ̀ wọn lèmi ti rí first time. Mi ì rí rí, ọ̀dọ̀ wọn mo ti rí. Focus me. Ọ̀dọ̀ wọn ni mo ti rí, mi ì ráwọn rí, mi ì tiẹ̀ gbọ́ rí.
Ọlọ́run á tu àwọn màmá nínú. Ẹ wo màmá arúgbó tán jẹ́ kán ṣọ̀fọ̀ ọmọ ní ọjọ́ ogbó. Táwọn èèyàn bá ṣe nǹkan báyìí, mo máa ń wò, ṣé wọn ò mọ̀ pé ẹni tó fẹ́ ṣe ibi sí, ó lára ilé ni? Ẹ ní láti rí fọ́tò àwọn kéékèèké, mi fẹ́ fi fọ́tò àwọn yẹn hàn lójú ìwòran. Àwọn ọmọ kéékèèké tí ọmọkùnrin yìí fi sílẹ̀, ìyàwó, young widow. Mo béèrè nǹkan, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní mo lérò wípé Mr. Hamzat wọ́n ti ní copy CCTV yẹn dání, CCTV video yẹn dání, nítorí pé Nàìjíríà, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Tó, ó dùn kó pọ̀, ṣókí lọbẹ̀ oge. Èyí náà tí mo ní kí n wá fi tó yín létí lénìí nìyẹn. Orúkọ tèmi ní Ìtùnú. Ire lójú owó ń rí, ire là máa rí nígbà gbogbo. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé ẹ wo fídíò yìí. Ìkọ̀ọ̀kan láàjì, ó dàárọ̀.